Light Up Ìmọ́lẹ̀dé lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí yóò máa wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Wednesday lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukù lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú. IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, a 30 minutes program every Wednesday on OSBC television channel 113 StarTimes and 502 Free TV. It is the avenue for IBEDC customers to ask questions on electricity matters in your area. You can also participate by phoning on the program to ask questions on the program. IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, powered by IBEDC.
Dear esteemed customer, kindly note that erecting structures, trading and engaging in any activity within the right-of-way of electricity power lines is dangerous and illegal. The power line is disastrous to the health and well-being of humans, animals and parked vehicles due to the electromagnetic field generated from the flow of electricity on the line. The resultant damage includes fire outbreak, electric shock, or even outright electrocution in the event of a wire snap. We therefore appeal to our customers to desist from this dangerous and wrong act by staying a minimum of 5 meters away from the closest power line. We want our customers to be safe and alive. Keep safe. Observe right of way. Remember, only the living can enjoy electricity. Safety first, safety always. This public service announcement is brought to you by Ibadan Electricity Distribution Company, IBEDC, distributing power, changing lives.
Up IBEDC.
Ọpẹ́ o, wọ́n ti retí. Ẹ fẹ́ lo aṣọ pọ̀ tó fẹ́ lò gẹ̀ẹ́gbọ́n.
Máa lọ. Èmi náà ń ṣe mo fẹ́ ṣe lórí laptop.
No problem.
Ẹ má ti lọ, ẹ̀yin náà lọ ilé fẹ́ lọ raṣọ. Ẹ̀gbọ́n yín fẹ́ ṣiṣẹ́ lórí system. Ẹ dẹ̀ jẹ́wọ́ ní oṣù 3, ẹ wá ń complain pé náà dáa. Ẹ sọ̀rọ̀.
Láti iléeṣẹ́ wa IBEDC náà ti rán wa sí yín. Wọ́n ní ká máa bá gbogbo ẹ̀yin oníbàárà wa sọ̀rọ̀ lójúlé dójúlé wípé ẹ jẹ́ ká sanwó iná tá a jẹ. A mọ̀ wípé iná tá à ń fún yín kò pọ̀ tó bó ṣe yẹ kó rí, àmọ́ tẹ́ ẹ bá sanwó tẹ́ ẹ jẹ lá fún wa láǹfààní àti orí ọ̀fẹ́ láti lè ra iná bí táwa náà ti ń ra iná ká tún tún àwọn irinṣẹ́ wa ṣe.
Kì í ṣe fault wa pa san.
Ṣé lè tapa lọ sọ́fíìsì wọn tá a máa pẹ́ ń bẹ̀?
Ẹ má yọra yín lẹ́nu, kò sí pẹ́ lọ́n tò sí iléeṣẹ́ wa mọ́ láti sanwó. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ lè sanwó lórí website IBEDC website, ẹ sanwó ńbẹ̀. Even lórí USSD yín, ẹ sanwó ńbẹ̀.
Ṣé kí n lọ mú bill wá kẹ́ẹ̀dẹ̀ sánsìn?
Lóní kíákíá ni ẹ lọ mú wa. Kódà orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni mo ti máa sanwó.
Mo fẹ́ kẹ́yìn náà jẹ́ ambassador iléeṣẹ́ wa. Ẹ máa sọ fún gbogbo àwọn èèyàn káàkiri. Ìyá olódò ìlé, mo ń pẹ́nu ti yín mú. Bọ̀dọ̀ òyìnbó, Uncle Chukwudi, tell others wípé kàn sanwó náà. Ẹ ṣé.
How can we be encouraged to pay for electricity when we are not enjoying constant power supply? Even if we try to pay God sef, it's always very difficult. But we all have a part to play in this matter to make it better. Pay for your current and outstanding bills. That will enable IBEDC to pay for the electricity board. It will also enable them to invest in necessary infrastructure required to make power supply better. That is the way it is now. We have lots of ways in which you can pay your electricity bill. Better still, you can visit the nearest IBEDC office and agent.
Maybe we should pay the money with you for now then.
Ah, now, now? Yes, now. You pay now. Use the money. Can I pay tomorrow? Make sure you pay tomorrow.
Self-service payment kiosks are available across all our 24 business hubs and headquarters. You can also visit any of our 173 payment offices and over 2,500 agents.
IBEDC, distributing power, changing lives.
Good afternoon. You are welcome to your darling program, Light Up, sponsored by IBEDC. Every Wednesday afternoon at this particular time. You can enjoy this program on OSBC on Free TV 502, set time 113. And so on other social media, Facebook, Twitter, and what have you. Tune to it, Star Time, yes.
Instagram.
Tune to it and enjoy our program, most especially Light Up, sponsored by IBEDC. I'm not alone on the program today. Deji is with me, and so also we have our spokesperson here this afternoon that we are going to be doing it together. Any other thing you like to know, the information you need to have about IBEDC, this program will let you know, and also you can call in or send your text through the number on your screen. Deji, how are you?
Tó, mo kí ẹ̀yin èèyàn wa pé ẹ tún káàbọ̀ sórí ètò Ìmọ́lẹ̀dé eléyìí tí àjọ IBEDC tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀ tí wọ́n sanwó fún. Lórí ètò lónìí a tún ti dé. Ẹ̀yin èèyàn wa, ẹ jókòó, gbogbo ohun tí a tún jọ gbéyẹ̀wò lónìí tó ní í ṣe pẹ̀lú èmi àtẹ̀yin. Ojúṣe wo ni àjọ IBEDC ní lórí àwọn gbogbo nǹkan tí a fi ń ṣèròjà iná tó wà ládùúgbò wa? Ojúṣe wo làwa ní àti gba mítà ní o? Gbogbo ẹ̀ tó àwọn tí máa ń gbìyànjú láti ba nǹkan jẹ́, kí la lè ṣe lórí ọ̀rọ̀ wọn? Gbogbo eléyìí la jọ gbéyẹ̀wò nígbà tí à ń kí alukoro àgbà fún àjọ IBEDC.
Ẹ ṣé gan ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo àwọn ará ilé pé ẹ káàsán, ṣàlàáfíà la bá yín.
Gbogbo ilé ń dáhùn, àlàáfíà lẹ bá wa o.
Ẹ ṣé gan ni. Yeah.
Ah, well, yeah, Gelomo, you are welcome to the program this afternoon. And so, people at home, customers, clients, regular and irregular customers. Because when I say irregular ones, you know what I mean.
Àwọn tí wọ́n fẹ́ darapọ̀, tí wọ́n fẹ́
Yes. And then there are some that they are not ready to darapọ̀.
wọ́n darapọ̀.
But they want to be using electricity.
Mm.
A ní gbà fún wọn.
This,
They are no, by fire, by fire, by force, they will have to join us.
A ní gbà fún wọn. Bóyá àbí bóyá ẹ sì fi wọ́n lẹ̀ kán máa dáná wa lọ́nà.
rárá o, rárá o, rárá o. Torí wọ́n máa kó bá wa tó kù tó jẹ́ pé à ń
Some say,
Wọ́n kó bá wa tá à ń sanwó àwọn
lò lójúlówó. Bẹ́ẹ̀ ni,
hey.
oníbàárà yìí wọ́n mọ̀ kó bá wa.
bẹ́ẹ̀ máa kó bá wa a lè fẹ́.
Some of these clients, I mean, some of these new customers say is the last time they heard about meter price, it was around 190 something plus.
The 140, some 140, 131.
131, 31.
Yes, thereabout.
But now,
But now it's a bit reduced.
all right.
Yes, because we said it that it depends on the forex. Whatever the forex is, that's what will actually dictate what the metering price would be.
Mm.
And then the vendors too, as the forex is changing, either it's going down or it's coming up, it will be a reflection of what we will be getting. So that's a reflection of what we have now with our meter prices presently.
Okay.
So for the month of May, effective month of May 9th, okay, yes, the prices we have now are relatively lower than what we used to have in the past years.
May, okay. In the past,
So which is a good one. And we have like presently we have 10 vendors on ground.
on ground.
Yes, they are ready to supply.
So we can make our choice.
Yes, you can make a choice that can supply meters to us, be it single phase or three phase, and they have their prices too. So I just want to advise our customers that once they get on the portal, when they want to make their payments, the available vendor that have their meters uploaded will be there and their prices will be there as well. So it means when you get on the portal, you will see the price of the meter that is available and the name of the vendor that the meter is available.
Mm.
So you can actually make your payment on the portal. So but what is there is if a particular vendor does not have any meter on ground, it won't be uploaded.
Mm-hmm.
So if we have two to three, you can actually make your choice to choose the one you actually want to pay to get your meter. So it makes it easier for our customers. It makes it flexible to go. But I want to clarify this, that there is no meter that is not good.
Okay.
Because some customers will say that I've not heard this name of this company before.
Okay. Okay. Before, so I can't go for it.
This is new. I'm not sure if it's good and all of that.
Mm.
And you get some people that will be convincing them and confusing them that don't go for this meter, wait for this one.
Condemning what?
Instead of wasting your time, why not go for what is available and it's still genuine?
Why not go? Mm-hmm.
Because before we can actually accept this meter vendors, They've gone through a lot of scrutiny by the government, by the experts, even the internal experts too, and the company.
Vendors. Mm-hmm.
So we can't just adopt anyone or contract any vendor just anyhow.
Anybody.
So they've gone through all the necessary scrutiny that they have to do, and we see that, okay, what they're selling to us, it's genuine and it's good. So there's no meter that is not good. So the only thing is for the customers, anyone that is available, kindly pay for it.
I know some customers
Even for instance, if you want to buy a car now and you say a particular brand is what we always use, is good and all of that, is durable, it's this, is rugged. Who told you that that particular product cannot fail? So when we have multiple products, you never can tell. These are machines, these are things that are created. So if it wants to fail, it can fail. But what we are saying is that before we can adopt or contract these companies, we've already done our own due diligence.
will
So you can always apply for anyone that you know that is available and you can make payment for. So we have 10 vendors at hand
Vendor.
at time now.
now that our customers have the liberty to choose from. And the known names are there, the new names are there, and the big names are there. So we have Vendorix International Limited.
I agree.
Their single phase meter is 129,765 naira 95 kobo, 94 kobo. That their three phase meter is 214,736 naira 63 kobo.
34.
While CWG PLC single phase meter is 127,925 naira, while their three phase is 219,300 naira. And Olive Metering Nigeria Limited single phase is 138,878 naira 99 kobo, while their three phase meter is 225,955 naira 40 kobo.
138, 99 kobo. 225, 925 kobo.
Integrated Resources Limited, the single phase meter is 128,032 naira 50 kobo, while their three phase is 216,505 naira.
428, 50 kobo. 416, 505 naira.
So Case Consortium, their single phase meter is 132,010 naira, and their three phase is 222,514 naira 25 kobo.
132 naira. 1425 naira.
Mojek Asset Management
We get
Ojek
Company Limited, single phase is 129,268 naira 75 kobo, and their three phase is 220,375 naira.
29, 6, 75 kobo. Naira.
While Momas Electricity Meters Manufacturing Company Limited, their single phase is 141,900 naira, and three phase is 216,773 naira 75 kobo.
1,900, 3 pieces, 75 kobo.
Pilia Company Limited, the single phase is 126,688 naira 75 kobo, and three phase is 214,785 naira.
14, 785 naira.
While Protege Global Services single phase 123,625 naira, three phase 219,568 naira 75 kobo. While T's and P Dynamics Solution Limited single phase 130,781 naira 10 kobo, and their three phase is 219,913 naira 55 kobo.
TCMP.
So those are the prices we have for all the meters. So whoever is telling you otherwise from what you have here is already trying to deceive you. So they have the specific amounts here. So we want our customers to acclimatize themselves to what they already have, because as at last month, I'm sure some of them had higher amounts.
higher price offers.
So maybe they were planning towards it. So it's a plus on their side. They're going to get a change.
Yes.
Ó yá, ẹ ti gbogbo ilé tí
No, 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 no. Before we go to you, let's quickly talk about steps to get a meter.
ẹ̀hẹ́n irọ́
Okay.
nǹkan kò pọ̀ mọ́ra wọn.
Oh yes, if you
Briefly.
Okay.
want to get a meter, what you need to do is, if you're a new customer, you get a form through our msms.ibedc.com portal.
MSMS.
You download the form, and if you can't, you can go to any of our nearest office to get the form. It's free. The form is free. You're not paying for the form. So after filling the form, and your electrician also pen their own stamp on it and they fill their part, then you submit to our office in your location where the building is.
So that they can generate an account for you. That account will signify that you're now a customer, you're now with IBEDC. You have something to do with us. So it's that account number you're going to use to register on msms.ibedc.com. Register your name, register with your valid ID card and your email address and your phone number that we can contact you, we can reach you on.
SMS.
So after doing that, you start getting mails from us. You have to go for a technical evaluation because our meter standard officers will evaluate the building to know the meter that is suitable for that building.
Okay. Maybe it's a single phase or three phase.
Single phase or three phase, yes. So when they do that, you get a mail to tell you that the technical evaluation has been done, it has passed, and you have to pay for single phase meter, for instance. And the amount of the single phase is 129,000. So, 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 so. So you get that. So you're sure of the amount you're paying.
Mm.
So when you have done that, then you can pay when the portal is open for you to make your payment. So once you make your payment, within 6 days max, you'll get a call on the phone number you dropped that your meter is ready. Come and pick us to your house so that we can install the meter. So this is where I come in down. You don't need to pay for installation.
Installation again.
You don't need to pay for application.
Okay.
You don't need to pay for registration. You don't need to pay for the form.
All right.
And I've heard before that somebody said he's paying for mapping. There's nothing like that.
Mapping.
So you're not paying for anything. Please, it's only the meter you're paying for.
Paying for mapping.
And the meter you're even paying for, you'll be refunded as soon as you start vending.
Okay.
You'll be refunded back with energy.
Energy.
So you're not even paying for nothing because it's our property in your premises.
Mm.
So whatever you do with the meter, you will still have the right to check on it, to verify from time to time.
Time to time.
So if you have any issue on your meter, the right place to go to is IBEDC office to report to us at the customer care.
Mm.
Tamper code, any issue, there's light on my meter, is not connecting to my house, you come to IBEDC to make your report, not to call on an electrician or any other person, or you said you get the number of the installers and you start calling the
IBEDC.
Start calling.
installers. It's not in their place to do anything after.
Mm.
And if you're getting a multiple meters, there's something we call bus bar that will require that you get so that we can install the meters in a particular place.
Mm. Yeah, please. Okay.
It's not before that you put in front of this flat, in front of that flat. No, the standard now is in a place, and we need a bus bar to do that, that the
In a place.
To do.
customer is going to get.
Okay.
Ah, ṣe rí gbogbo ohun tẹ́ ń fà yìí, ó ti ọjọ́ ti lọ. Àkọ́kọ́, kí ló dàbí, ó dàbí pé owó mítà ó ń wá sókè, ó ń wá sílẹ̀ bọ̀ eléyìí tí ẹ pè kọjá ẹ̀, ó wá sílẹ̀ díẹ̀ ju ti tàtẹ̀yìnwá lọ.
Bẹ́ẹ̀ni.
Kí ló fà á? Irúfẹ́ mítà wo ni èèyàn tiẹ̀ lè sọ pé irú eléyìí ni mo fẹ́? Ṣé ẹ lè sọ pé mítà kan ni mo fẹ́ rà? Torí pé àwọn tí ẹ pè yìí wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀nà wo lèèyàn lè gbà láti ti rí pé ojúkòó wo lèèyàn lè tọ̀ pé ah, mo fẹ́ ní mítà nílé mi, ẹ bá wa kó gbogbo
Ní àkọ́kọ́, téèyàn bá fẹ́ gba mítà, tó bá yẹ pé ẹni tó jẹ́ pé kò tíì gbà ń bá ní ìbáṣepọ̀ tẹ́lẹ̀, ó máa gba fọ́ọ̀mù.
gba mítà.
Fọ́ọ̀mù yẹn, ó máa download ẹ̀ lórí portal wa lórí msms.ibedc.com, àbí kán lọ sọ́fíìsì wa tó bá wà lágbègbè wọn, máa fún wọn, ọ̀fẹ́ ni.
MSMS.
Tó bá dẹ̀ ti gba fọ́ọ̀mù yẹn, wọ́n máa fill ẹ̀. Ẹni tó bá wọn ṣe wiring ilé wọn, òun náà á fill ẹ̀ kó lè kọ nǹkan tó ṣe síbẹ̀.
Wáyárìn ilé wọn
Á dẹ̀ lè fòǹtẹ̀ lù pé iṣẹ́ tí mo ṣe síbẹ̀, iṣẹ́ tó dángájíá ni.
ò yanrantí.
Nígbà tó bá ṣe yẹn tán, wọ́n máa submit ẹ̀ sọ́dọ̀ wa ní IBEDC. Tó bá submit ẹ̀, wọ́n máa lè generate account fún wọn. Tó bá generate account number yẹn ló máa lè sọ pé wọ́n ti darapọ̀ mọ́ wa, wọ́n ti ní ìbáṣepọ̀ pẹ̀lú wa.
Ẹ lè mọ̀ wọ́n, àwọn náà ó lè mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà máa lè fi register online lórí MSMS portal wa láti lè sọ pé kí o, mo fẹ́ gba mítà. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹni tó ti ní bill tẹ́lẹ̀ ni, ẹni tó bá ní bill, ó kàn máa mú bill yẹn ló máa fi register lórí MSMS portal yẹn.
Ní òun lọ
Kò nídìí pé ó ń gba fọ́ọ̀mù mọ́, no.
pé ó ṣe ń gba fọ́ọ̀mù mọ́.
Òun ò gba fọ́ọ̀mù.
Bíìlì yẹn ló dúró fún, ó ti ní àkáǹtì, ẹ ti mọ̀ ọ́n.
Bill yẹn ló dúró fún, ó ti ní account number pẹ̀lú wa. Mo dẹ̀ tún fẹ́ ṣàlàyé pé tó bá jẹ́ pé tenant lẹni yẹn tó fẹ́ gba mítà sí ilé tó yá gbé, kó jẹ́ kí onílé mọ̀ ọ́. Torí nígbà tó bá gba mítà yẹn tán, wọn ò ní ní àǹfààní àti gbé mítà yẹn lọ.
Okay.
Tó bá wá kọ́lé tiẹ̀ tó fẹ́ lọ lé tiẹ̀
Kò lè gbé mítà yẹn lọ nítorí ibi tó wà yẹn, a máa máa dá owó mítà yẹn padà fún tó níbẹ̀ tó pẹ̀lú energy.
níbẹ̀.
Ìyẹn ni pé tó bá ti ń raná, a máa gba owó náà padà pé owó tí mo fi ra mítà.
Ṣé ìgbà tó bá san tán, á tún wá gbé mítà, a máa tún gbé lọ ni?
Wọ́n á gbé lọlé.
Torí ìgbà tá a bá ti ṣe technical evaluation, a ti wò pé mítà yìí o, transformer tó ń bá ṣiṣẹ́ rẹ̀, ibi tó wà ní, band tó wà ní. Kéèyàn wá nípò wá gbé mítà tó wà ní band A, ó wá gbé lọ band C, owó band A la máa san ní band C o.
Gbé lọ sí bá sí. Ilẹ̀ ló fi mọ́ pariwo.
Bẹ́ẹ̀ ni. So kàn fi sílẹ̀ síbi tó bá wà.
Ibi tó wà.
Nítorí tá a bá rí lọ́wọ́ ẹlòmíì wọn níbòmíì, a ò pò jí ni o.
Owó ojì ó dà
Àti pé orúkọ tó wà lórí ẹ̀, orúkọ landlord ló máa wà lórí ẹ̀ torí bíìlì ilé landlord náà fi gbà á.
ló máa wà ńbẹ̀. Ilé landlord ló ń gbé. Àwọn mítà tí ó wá dà pé ó pé oríṣiríṣi yìí, ṣé yẹn wá sọ pé ah, mítà báyìí ni mo fẹ́, wọ́n lélẹ̀ ló dáa, wọ́n lélẹ̀ ló.
Bẹ́ẹ̀ ẹ kò sí mítà tí ò dá. Mo fẹ́ yànnàná yẹn. Kò sí mítà tí ò dá.
Nínú gbogbo mítà
Torí kí ó tó di pé a gbà pé mítà yìí la fẹ́ máa tà síta, ó ti kọjá gbogbo àwọn àyẹ̀wò kọ̀ọ̀kan tó yẹ kó yẹ̀wò láti rí pé ṣé lè yẹ ní nǹkan tá a lè gbà wọlé tó lè máa ṣiṣẹ́ dáadáa fún àwọn oníbàárà wa àti mọ̀ bẹ́ẹ̀.
tó yẹ kó yẹ̀ wò, wọlé.
Àti wípé tó bá ti wá ṣe technical evaluation, ìyẹn ló jẹ́ kó máa mọ ibi tó fẹ́ gbé mítà sí lára ilé.
Àti irú mítà tí.
Àti irú mítà tó yẹ tó tọ́, bóyá single phase ni o, bóyá three phase ni o, àti mọ̀. Àti wípé tó bá fẹ́ sanwó fún mítà náà, eléyìí tá a bá upload síbẹ̀ wọ́n láǹfààní àti sanwó fún. Tí wọ́n bá dẹ̀ ti rí pé eléyìí tán upload síbẹ̀ rèé o, ìyẹn náà máa sanwó fún.
Ah, ọjọ́ ti lọ. Kí n tó fi yín lẹ̀ fún wọn, ẹ jẹ́ ká wò pé kí ni ojúṣe àwọn oníbàárà IBEDC nípa àwọn bóyá transformer tó wà nílé wọn ní o, àwọn òpó iná tó dúró káàkiri ládùúgbò. Ṣé kí lójúṣe wọn láì jẹ́ kí wọ́n mọ̀ àti tí ó jẹ́ ojúṣe tiyín náà láàárín yẹn, ọjọ́ ti lọ.
Ojúṣe tiwa ara ẹ̀ là ń ṣe yìí láti lè máa dá àwọn oníbàárà lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́.
A tún máa ń ṣe àwọn ìpàdé dé ìsọ̀rí ìsọ̀rí gbogbo ibi tá a tẹ̀ ẹ̀ka dé. A tún máa ń dá wọn lẹ́kọ̀ọ́ náà ńbẹ̀ àti wípé a máa ń rọ àwọn oníbàárà wa pé kí wọ́n máa ní ìbáṣepọ̀ pẹ̀lú wa náà láti lè jẹ́ ká mọ̀ kí ló ń ṣẹlẹ̀ ní agbègbè wọn. Àwa náà ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn agbófinró. A ní àwọn kan tó jẹ́ pé wọ́n wà nígbọnnu kí wọ́n máa dáàbò bo àwọn irinṣẹ́ yìí. Àwọn ní ààbò ìlú, ààbò ara ẹni, ààbò ìlú.
Ààbò ara ẹni làbò ìlú.
Bẹ́ẹ̀ ni àwọn civil defence, àwọn gangan náà wà nígbọnnu kí wọ́n máa dáàbò bo àwọn kíní náà.
Ṣùgbọ́n àwọn aládùúgbò gan fúnra wọn.
Àwọn ará àdúgbò náà tí wọ́n bá ti rí pé wọ́n rí ẹnikẹ́ni tó ń rìnrìn tó funra sí nídìí transformer ni o, ìdí irinṣẹ́ iná ni o, àwọn náà lẹ́tọ̀ọ́ láti béèrè ìbéèrè. Kí ló ń ṣe ńbẹ̀? Kí ló fẹ́ wá ṣe? Tí ò bá lè ṣàlàyé, ẹ fà lé àwọn agbófinró lọ́wọ́.
Ó fi lọ́wọ́.
Àti wípé tí ẹ bá ń rí pé àwọn àkùdé kan wà pẹ̀lú irinṣẹ́ iná yín, ẹ jẹ́ ká tètè mọ̀. Àwọn kan tiẹ̀ wá wà báyìí tẹ́lẹ̀ la máa ní wọ́n jí cable lára transformer, wọ́n jí eléyìí lára transformer, wọ́n tún ti ń jo transformer oil. Nǹkan tó jẹ́ pé tí a bá fi lè lọ taná mọ́ pẹ̀lú bó ṣe wà yẹn, ayé transformer yẹn ó ti lọ nìyẹn nítorí ó máa gbaná. Transformer yẹn ló dà pé ó ń jẹ́ kí ó máa cool, kó máa lè máa ríṣẹ́ ṣe. So a fẹ́ rọ àwọn oníbàárà wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi ojú lalákàn fi ṣọ́rí. Àwọn ọlọ́dẹ tó ń ṣọ́ àdúgbò wa, ẹ jẹ́ kó máa ṣọ́ yẹn náà.
Ká máa sọ yẹn náà.
Àwọn míì wà tó kálé mọ́, ẹ jẹ́ kán súnmọ́ kán wò ó, kí ni wọ́n ń ṣe ńbẹ̀, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, kó má di pé wọ́n sọ
Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yẹn?
Our time has fast spent, but let's do it this way.
wá sí àkùkù.
Briefly, talk about vandalism and protection, I mean, protecting electricity infrastructures.
Yeah, I want to advise our customers.
Vandalism.
We, on our part, we are having synergy with the law enforcement agency through the civil defense to protect all our infrastructure.
Agency.
They go around to actually monitor all these things to see that they are safe. And we want to appeal to our customers. Once they can get security guards to secure their communities, they should ensure that they are securing the infrastructure in their environment now. Because some are even going as far as leaking the oil, the transformer oil.
That one is strange.
Yes, and to leak oil is not something that you do within 2-3 seconds.
Kódà. No.
It will take hours.
Ah,
So we want to appeal to us. Once we hear strange voices or we notice strange movement, let us alert the security agent or the law enforcement agent, and let us advise our security guards in our communities to take it as part of their job to actually secure this infrastructure so that we will not be thrown into unwanted blackout.
yeah. Thank you very much.
Kólókóló ọrùn ajá.
That we and it was not get us.
Ajá ò gbọdọ̀ jẹ́. Tó bá wà lọ́dọ̀ tiwa ká mójútó. Torí tí
Yes,
Mójútó bẹ́ẹ̀ ni.
wàhálà rẹ̀ bá dé, àwa ni ó kàn, àwa là á sùn lóko.
Alájọ.
we are going to serve the punishment no matter how.
Àbí o.
Dear viewers, this afternoon we have come to the end of the program for this afternoon, and thank you so much for staying tuned to us on Light Up, sponsored by IBEDC. Until next week when we shall come your way again, Deji.
Tá a bá ti bá a ṣe ń lọ yìí, tẹ́ bá ní ohunkóhun láti béèrè, Àwọn ẹ̀rọ àbí tí a wà lójú móhùnmáwòrán yìí, 0816, ẹ mọ ẹ ṣe àtẹ̀ránṣẹ́ tàbí kẹ́ ẹ pè, ṣùgbọ́n lójú ọ̀sán tó bá ṣe àtẹ̀ránṣẹ́, kò sígbà tẹ́ ẹ lè ṣe. Títí ọjọ́ 8, wọ́n ní ká mójútó ẹ̀rọ tí ń kaná, ilé tí ń ṣe ná.
Kíkẹ́ lọ́mọ owó ẹ̀yẹ.
Àbí o,
On the final note.
Yes, I want to appeal to our customers. Please let us secure our infrastructure in our environment. It's important.
Àtijíṣẹ́ àwọn tí wọ́n ní ákí láti Àgùnbẹ́léwò, àtijíṣẹ́ wọn fún yín o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹ ṣé o.
Ti gbọ́.
Ó dá títí ọjọ́ 8, ayọ̀ la tún fi pàdé.
And.
Ah, Ayọ̀.
IBEDC Light Up Ìmọ́lẹ̀dé lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí yóò máa wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Wednesday lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukùn lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú. IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, a 30 minutes program every Wednesday on OSBC Television, channel 113 StarTimes and 502 Free TV. It is the avenue for IBEDC customers to ask questions on electricity matters in your area. You can also participate by phoning on the program to ask questions on the program. IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, powered by IBEDC.
Dear esteemed customer, kindly note that erecting structures, trading and engaging in any activity within the right-of-way of electricity power lines is dangerous and illegal. The power line is disastrous to the health and well-being of humans, animals and parked vehicles due to the electromagnetic field generated from the flow of electricity on the line. The resultant damage includes fire outbreak, electric shock, or even